Ọmọdélé akíyí, àgbàlẹ̀ akíyí, káàbọ̀ sọ ibùsùn lọ́lọ́ Kílárígbọ́ TV lónìí pẹ̀lú mi, ọmọ yín, àbúrò yìí, Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé. Lónìí mo ti tún kalẹ̀ kàbìtì sórí ìròyìn, bá mi ká lọ lónìí, à ń bọ̀. Bó ṣe lọ nígbòho lónìí, a máa sọ̀rọ̀ nípa olóyè Sunday Ìgbòho tí a gbọ́ wípé ọwọ́ ṣùkújọba orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ wọ́n ní ìlú Kótọ́nù nígbà tí wọ́n ń gbìyànjú láti rìnrìn àjò lọ sí ìlú Germany. Olóyè Sunday Ìgbòho ó fi ẹsẹ̀ fẹ́ ni nígbà tí àwọn agbófinró DSS tí wọ́n lọ ká olóyè Sunday Ìgbòho mọ́lé ní ìlú Sókà nílùú Ìbàdàn. Èyí wá mú kí olóyè Sunday Ìgbòho kó kúrò, àmọ́ látìgbà náà ni àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe ìkéde rẹ̀ wípé wọ́n ń wá olóyè Sunday Ìgbòho. Àmọ́ èyí mú kí àwọn nǹkan sọ wípé kò kí ń ṣe ọ̀daràn, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èròjà ogun la rí lórí májú móhùnmáwòrán tí àwọn ìjọba sọ wípé nítorí ìdí èyí olóyè Sunday Ìgbòho ó ti jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n kà sí lọ́rùn gẹ́gẹ́ bí ọ̀daràn. Àmọ́ olóyè Sunday Ìgbòho, àwọn èèyàn sọ wípé kì í ṣọ̀daràn, ajàfitafita fọmọlẹ̀ Yorùbá ni ó ń ṣe. Ṣùgbọ́n ní báyìí a ti rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nílùú Ọ̀yọ́ jáde síta láti ṣe ìjàngbara fún láti sọ wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi olóyè Sunday Ìgbòho sílẹ̀.
Tán bá sọ pé ajá bùyàn jẹ, ìyẹn ò kì í ṣèròyìn mọ́ bọ̀. Tí èèyàn bá ti ń bu ajá jẹ, ìyẹn ni ìròyìn báyìí. Sẹ́rí pé èèyàn ti ń bu ajá jẹ báyìí nígbà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tá a gbà pé tí gbogbo ìran Yorùbá gbà pé ìjọba Fúlàní, nítorí pé gbogbo àgbáyé ló mọ̀ pé Fúlàní, ìyà àti ìdúkokò tí wọ́n fi ń bá ọmọ Yorùbá jà ó lékenkà. Ẹnìkan ṣoṣo tó wá jẹ́ olólùfẹ́ mẹ̀kúnnù, bá a ṣe mọ̀ pé olówó wà, mẹ̀kúnnù wa pọ̀ jaburata. Kí ló wá dé tó yẹ pé aṣojú mẹ̀kúnnù, nítorí pé ẹ̀yin rí jẹ, ẹ̀yin rí mu, ẹ̀yin rí náà, ẹ̀yin rí lò, mẹ̀kúnnù ẹ ti fi òṣì, àdánù, òfò ẹ ti fi jẹ wá lógún, ká má bàa lè lẹ́nu ọ̀rọ̀. Ẹ pa mẹ̀kúnnù sáyé, ẹ ń pa wá díẹ̀díẹ̀. Ẹnìkan tó wá dìde tó wà lára pé ọlọ́lá, olówó, olókìkí, ó nípò, ó wá ronú pé ah, kò yẹ kí nǹkan yìí mọ́ kó mọ́ lọ báyìí. Ó wá dìde láti gbìjà wa mẹ̀kúnnù. Ẹ wá ń lé káàkiri, ẹ fẹ́ pa, ẹ fẹ́ mú, ẹ ń wá gbogbo ọ̀nà láti fi ọwọ́ ẹ̀ láti dábòlẹ̀. Gbogbo eléyìí kò dáa. Àwọn tẹ́ wá jẹ́ ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, tẹ́ jẹ́ ọba, tẹ́ jẹ́ jòyè, ẹ̀yin tẹ́ ń pera yín balógun, kí lẹ balógun lé lórí? Ṣé bí ogun kí wọ́n tó fi ń jẹ balógun, ṣé bó lógun ẹni tó lè jagun, tó lè dìde ńgbà ṣòro? Ẹ wá ń jẹ balógun, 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 balógun of kínní kan, balógun of Èkó, balógun of Ọ̀yọ́ State, balógun of Èkìtì, balógun of Ondo State. Ńbọ̀ lẹ wà? Àsìkò ogun ló dé yìí. Ṣé ẹ wá balógun yẹn? Fúlàní ń pa wá, wọ́n ń rape wa, wọ́n ń gba ransom lọ́wọ́ wa. Ẹ̀yin tẹ́ pera yín balógun, ẹ̀ rí nǹkan kan ṣe sí, wọ́n dẹ̀ fi yín jẹ balógun. Kí ni ojúṣe yín? Àwa ń rọ̀ yín lásìkò yìí, ẹ dìde o. Ẹ̀yin náà ti rí ní tí wọ́n fi Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, Ìgbòho, Ìgbòho. Àwa ń rọ̀ yín, ẹ̀yin bàbá wa, bẹ̀rẹ̀ látòrí lọ́ba lọ́ba, a bẹ̀rẹ̀ látòrí bàbá wa Aláàfin Ọ̀yọ́ dé orí bàbá wa Ọ̀ọ̀ni of Ifẹ̀, dé gbogbo ọba aládé káàkiri. Afẹ́kẹ́ dìde. A kí yín o, a yìn yín o, ṣùgbọ́n àti ìrọ́wọ́ yín, àdẹ̀tí ìrísẹ́ yín. Tí ẹ bá rò pé Ìgbòho nìkan ló wà nínú ìwàhálà yìí tí ìjọba àpapọ̀ ń kó bá gbogbo ẹ̀yin ọba, afẹ́kẹ́ dìde, ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè, kẹ́ ẹ kún Chief Sunday Igboho, kẹ́ ẹ kún lọ́wọ́, nítorí pé ìjà yín ló ń jà o. Tẹ́ ẹ bá fojúlẹ̀ tí ìjọba Nàìjíríà tó bá fi rí nǹkan kan ṣe fún Chief Sunday ọmọ Ìgbòho, tó bá fi rí nǹkan ṣe fún wọn, padà bọ̀ wá fàbọ̀ lórí ẹ̀yin ọba. Sẹ́mi àkọ́wọ́n ti ń jí yín gbé? Sẹ́mi àkọ́wọ́n ti ń jí yín gbé? Èrò wọn sì ni pé kí wọ́n kó gbogbo Yorùbá lẹ́rú. Ntí Chief Sunday Igboho tó fi dáhùn lọ́wọ́ ni pé wọ́n rí i pé ó dúró pé àníṣe ẹ̀ ní kó ràn mí lẹ́rú, ẹ̀ ní fìyà jẹ̀ràn mi. Ṣé orí ẹ̀yin ọba, orí ẹ̀yin ìjòyè, ṣé kò wá wú ni? Kẹ́ ẹ mọ̀ pé ntí Chief Sunday Igboho ń ṣe yìí, nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, iṣẹ́ yín ló ń gbà ṣe. Nítorí ìdí èyí, a pè gbogbo ẹ̀yin lọ́balọ́ba, a pè gbogbo ẹ̀yin níjòyè níjòyè, a pè gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú Yorùbá, a pè gbogbo ẹ̀yin olówó. Ṣé ẹ mọ̀ pé tógun bá ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin olówó, lóòótọ́ ẹ lè ní private jet, ẹ lè ní plane tẹ́ lè fi sá lọ. Gbogbo dúkìá yín kọ́, ẹ padà dolo sí ní. At the same time, ẹ tún lè padà sá lọ. Àwa ń rọ̀ yín, àwọn ọmọ Yorùbá ti dìde báyìí o. Ẹ sá ti rí, ẹ ti ráwọn èèyàn, ẹ ti ráwọn èèyàn. Ntí kámẹ́rà lè gbé òun lẹ̀ ń rí yìí o. Ọmọ Yorùbá ti dìde báyìí. Wọ́n ti ṣetán, wọ́n ti ṣetán láti tí Ìjọba Nàìjíríà bá rò pé bóyá àwọn fẹ́ rẹ́ ìran Yorùbá jẹ, àwọn ọmọ Yorùbá almost 60 million wọ́n ti dìde dúró báyìí. Ẹ lè pa ogun atẹ́lẹ̀ kan, ẹ dẹ̀ láti mọ̀lẹ́ tẹ́ fẹ́ kó 60 million Yorùbá sí, ẹ lè pa wọ́n náà. At the same time, ní àsìkò yìí, Yorùbá máa ń pòwe pé tí à ń bá sún sún sún, ẹ lè pè wọ́n kàn translate adage, proverb yìí, ẹ lè ní kàn translate ẹ̀ fún yín ní English language. Wọ́n ní tí a bá sún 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 sún, tá a bá ti sún kàn gírí, a máa yíjú padà ní. Ẹ ti sún ìran Yorùbá, ẹ ti sún wa kàn gírí báyìí o, àti wá yíjú padà, àti yíjú padà báyìí. À ń sọ fún ìjọba àpapọ̀, ẹ dẹ̀yìn lẹ́yìn Chief Sunday Igboho. À ń sọ fún àjọ DSS, ẹ dẹ̀yìn lẹ́yìn Chief Sunday Igboho. À ń sọ fún ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sójà Nàìjíríà, ẹ dẹ̀yìn lẹ́yìn Sunday Igboho. Kèé ṣe bandit o, kèé ṣe criminal o, kèé ṣe wanted o. Ṣe màpá fún yín ní ọjọ́ 7 ní eléyìí tá a ṣe lọ, a tún rọ̀ yín báyìí, a tún àní fún yín lọ́jọ́ torí àmọ́rú èèyàn tẹ́ jẹ́ tá a bá fún yín lọ́jọ́, ṣùgbọ́n àní fún yín lọ́jọ́, ṣùgbọ́n ọmọ Yorùbá ti ṣetán láti bínú tẹ́ ẹ̀ bá dẹ̀yìn lẹ́yìn Sunday Igboho. Àwa fẹ́ fi àsìkò yìí, a fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Benin Republic fún iṣẹ́ takuntakun. Ẹ̀rí ìlú tó lófin, ìlú tó lásà, ìlú tó ní ètò, ìlú tó nífẹ̀ẹ́ àwọn aráàlú rẹ̀. Wọ́n rò pé Chief Sunday Igboho wọ́n ṣe lè treat aráàlú wọn pé wọn ò ní filẹ̀ fún yàjẹ́. Ẹ̀yin Nàìjíríà, ẹ̀rí báyìí bẹ́ẹ̀ ṣe ń fi àwálẹ̀ fún yàjẹ́. Àwọn Benin Republic, ìjọba Benin Republic, kèé tó sọmọ wọn o, ọmọ ọlọ́mọ, ẹ wò bí wọ́n ṣe gbàálẹ̀ lọ́wọ́ yín pé kẹ́ ẹ má mú lọ fún yàjẹ́, nítorí pé wọ́n mọ̀ pé kò sẹ́yìn, kò sẹ́yìn, Chief Sunday Igboho ọ̀sẹ̀yìn. So àwọn afásìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Benin fún Republic fún oore ńláńlá tí wọ́n ṣe fún ìran Yorùbá, tí wọ́n ṣe fáwọn ọmọlẹ́yìn Chief Sunday Igboho, tẹ́ ẹ̀ fi Chief Sunday Igboho lẹ̀ fún yàjẹ́, nítorí pé ẹ mọ̀ pé lórí òdodo ni. Àwa rọ̀ yín, àwa rọ̀ yín, àwa rọ̀ yín, àwa rọ̀ yín, ẹ dákun, gbogbo ọ̀nà tí Chief Sunday Igboho bá fi gbà tó yẹ pé ẹ ní jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà rí mú, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín, ẹ bá wa sánà rẹ o.
Àwọn lọ́balọ́ba wa náà tán jẹ́ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ pé àwọn ò jọba lórí Haúsá, bẹ́ẹ̀ ni àwọn ò jọba lórí Fúlàní. Àwa ọmọ Yorùbá tí wọ́n jọba lórí wọn náà ni wọ́n ń pa, tó ń rape, tó ń kidnap, tó ń gba ransom lórí wọn. Àwa wá ń fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ọba wa, ṣùgbọ́n ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ yín. Ẹ rí ń pé ìjọba Nàìjíríà, wọ́n ti rẹ́ Yorùbá jẹ, a sọ̀rọ̀. Wọ́n ti rẹ́ wa tà, a sọ̀rọ̀. Wọ́n tún wá fẹ́ máa rẹ́ wa dànù. Ìyẹn la wá sọ pé àwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a ní gbà. Èmi ò rí nǹkan tí Chief Sunday Igboho Adéyẹmọ Òòṣà, mi ò rí nǹkan tó ṣe tó fi di pé ìjọba Nàìjíríà wọ́n wá ń dẹ ọdẹ rẹ̀ káàkiri. Ìyà ń jẹ ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ wo gbogbo àwọn àǹtí wa, bọ̀dá wa, bàbá wa, àwọn àbúrò wa tó wà nílùú òyìnbó káàkiri, ẹrú ni wọ́n ń ṣe ń bẹ̀. Àwa ọmọ ẹlẹ́ran, àwa ń jẹ gungun, ọmọ aláṣọ Yorùbá, àwa ń wọ àkísà. So ìdí ọ̀rọ̀ lélẹ́yìí tí bàbá yìí fi wò pé à òun ò wá ní lajú òun lẹ̀ kírú nǹkan báyìí máa ṣẹlẹ̀, la fi wá bẹ̀rẹ̀ gbogbo agitation ọ̀rọ̀ Yorùbá Nation tó wá link sí gbogbo ibi tó dé dúró yìí. Ẹ̀yin náà wá wò lé ní, ẹ wá wo ibi tọ́rọ̀ já sí. So à ń fi àsìkò ìbẹ̀ gbogbo ẹ̀yin lọ́balọ́ba, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ lówó, tẹ lẹ́ẹ̀kan, ẹ jọ, ẹ bá wa dìde sí ọ̀rọ̀ bàbá wa Chief Sunday Igboho Adéyẹmọ Òòṣà. Ẹni yóò kí ń ṣe criminal, kò kí ń ṣe apààyàn, wọn ò kábọ̀ wọn lọ́wọ́, wọn ò bá ibi tó ti ń rape. Ó ń jà fún ẹ̀tọ́ àwa Yorùbá, ọmọ Yorùbá ni. So mo bẹ̀ wá nílé lóko lẹ́yìn odi, gbogbo ibikíbi táwọn ọmọ Yorùbá bá wà, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, kẹ́ bá wa dá sí i.
Ibi tí wọ́n wà yẹn, ọkàn wọn á balẹ̀ púpọ̀ púpọ̀. Mo kí n lọ́hùn, ẹ ṣe, ẹ wá jọ, ẹ̀yin Benin Republic, ẹ wá jọ torí Ọlọ́run, ẹ má fi Chief Sunday Igboho lẹ̀ fún ọ̀tá mú. Gbogbo wa mọ̀ wípé bàbá yìí, ohun tó ń ṣe fún wa nílẹ̀ Yorùbá, kò ṣe torí ara ẹ̀, kò ṣe pé kó lórí owó kankan bẹ̀, kò ṣe pé bí àwọn gba salary kan lórí ẹ̀, ó ń ṣe fún ẹ̀dùn ọkàn àwa mẹ̀kúnnù, àwa tí yà ń jẹ, àwa tó ń rèpọ̀ wọn ìyá wa, tí wọ́n pa bàbá wa, tó ń pa ẹ̀wọ̀n ẹ̀gbọ́n wa, tó ń para wa, ó ń jà fún wa lórí ẹ̀. Kí wá ní tó ṣe pàtó? Benin Republic, ẹ máa gbọ́ o, ẹ bá wa bèrè àwọn ìjọba pé kí ni Sunday Igboho ṣe tí wọ́n fi ń wá, tó fi wá as wanted, tó fi fẹ́ pa, tí wọ́n wá ń dalé ẹ̀rú? Kí ni tó ṣe fún wọn? Sójà ìjọba lówó ni? Sópọ̀ ìyàwó ìjọba ni? Sógbọ́mọ ìjọba? Kò ṣe ohun tó kò jọ ohun tó jọmọ́ bẹ́ẹ̀. Ẹ wá ń lè pa káàkiri. Gbogbo yín mọ̀ wípé ohun tí Chief Sunday Igboho Adéyẹmọ ṣe, ó ń jà lórí òótọ́ ni o. Só tẹ̀yìn ọba lọ́rùn bí wọ́n ṣe pa àwọn ọmọ Yorùbá bíi tiyín? Ẹ̀yin gómìnà, só tẹ̀yìn lọ́rùn bí wọ́n ṣe pa wá?
Torí pé ẹ ti jẹ́ dòdò, ẹ lè sòdodo mọ́. Bọ̀bọ́ yìí ẹ ó ṣe fídíò lánàá, ẹ mọ ibi tó wà kí láti porúkọ ẹ, ó kí Jímọ̀ lánàá tó post ẹ. Gúnmi ó ṣe fídíò lánàá gbà tó lọ jí tó lọ kí irun lánàá, ó ṣe fídíò. Ẹ mọ ibi tí Gúnmi wà, ẹ lọ bẹ̀. Àwọn tó ń dà lóru wà ń bẹ̀, ẹ lọ bá wọn. Ẹ jọ, ẹ má gbà láti jẹ́ kó mú Chief Sunday Igboho Adéyẹmọ o. Ẹ dẹ̀ mọ̀ wípé kì í ṣe Sunday Igboho nìkan ló ń jà o. Àwa tá à ń jà á pọ̀ gidi gan, á pọ̀ gidigidi gan. Àwa bẹ ibà, abẹ ibà Gani Adams, Ọ̀túnba Gani Adams. Ọ̀rọ̀ mi mo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ fún yín kẹ́ bá wa gbọ́rọ̀, kẹ́ sì bá wa mú lò. Ibà Gani Adams, olórí ilẹ̀ Yorùbá nìyí, àgbàlagbà ilẹ̀ Yorùbá nìyí. Ẹni tó bá fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè ńlá ni, ó nítumọ̀. Ẹ jẹ́ kí oyè yìí yẹn kó nítumọ̀ sáwọn ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kí ojú tì wá pé ẹ Ìbà Gani Adams, ẹ àfi ń joyè àwòdì, ẹ wà lè gbẹ́dì yẹn fò, kí ló dé? Ẹ lè sọ pé Sunday Igboho, ẹ lè sọ pé Sunday Igboho ẹ mọ́, ẹ lè sọ pé nǹkan tí Sunday Igboho ń ṣe fún àwọn ọmọ Yorùbá, ẹ lè sọ pé kò dáa, ohun tó dáa ni. Aláàfin Ọ̀yọ́, bàbá wa, ikú bàbá yèyé, akínyín, akínyín dáadáa, akínyín gan, gbogbo lé kínyín. Ẹ wá jọ bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ má jẹ́ kójú ti Chief Sunday Igboho Adéyẹmọ, ẹ má jẹ́ kójú tì o, ẹ má jẹ́ kí wọ́n rí mú o. Ẹ gbogbo ìgbésẹ̀ tẹ́ bá lè bá wa gbé lórí ẹ̀ tí Ìgbòho onírìṣà ọ̀nà tẹ́ bá bá wa gbà tí Ìgbòho tí ò ní fi kú, tí kankan ò ní fi ṣe, ibi tó wà tó máa sèfù, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá lápapọ̀ wa tún bẹ̀ gbogbo yín pé ẹ̀yin ọba wa káàkiri káàárọ̀ òjíire, abẹ̀yìn gómìnà wa káàkiri káàárọ̀ òjíire, ẹ ràn wá lọ́wọ́, ẹ support. Ìyà ń jẹ wá, ara ni wá lù, á lè sun àléwó àti jẹ àti mú nira fún wa, á lè wọ gbó lọ́dà kó mọ́ gbogbo kìíní pọ̀, ó fi ara ni wá. Ẹ jọ̀ọ́, mo wá sọ o, wọ́n ní pé àgbà mẹ́ta ló wà láyé o. Wọ́n ní àgbà kínní, àgbà dàgbàdàgbà ni o. Wọ́n ní àgbà kejì, àgbà tí ń tágbà dà. Àgbà kẹta làgbà dàgbàdàgbà. Ọlọ́run jẹ́ tágbà dà o, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀ fún wa. Ìyà ń jẹ wá, ebi ń pa wá, ara ni wá. Ẹ tún wá ní aláàánú wa, bàbá wa tó wá wò pé à ìyà ń jẹ ọmọ Yorùbá, ẹ tó wò pé ìyà ń jẹ ọmọ Yorùbá yìí. Chief Sunday Igboho ó lówó, ó ní gbogbo nǹkan tó ní, ó ní mọ́tò, àwọn ọmọ ò sí Nàìjíríà, àwọn fámìlì ò sí Nàìjíríà, owó tó ní kódà àwọn ọmọ òní tòṣì lọ́jọ́ kú. Ó wá wò pé owó yìí, kí lóun náwó ìgan fún tóun lè fi ran ọmọ Nàìjíríà lọ́wọ́? Ẹni tẹ́bi ń pa fún wọn lówó, ẹni tí ò ní ṣe wáṣẹ fún wọn, ẹni tí ò ní ló ṣe gbẹ̀ fún wọn, kí ló dé? Níbo lẹ́yìn ọba ní gbogbo yín wà? So dábọ̀ ẹ̀yìn ọba wa bọ́n ṣe kó wa lẹ́rú lẹ́yìn Yorùbá ni. Ẹ má gbàgbé o, àbọ̀ àbá ń bọ̀ o, àbọ̀ ń bọ̀ lórí yín o. Ẹ má sún wa kò gidi o, ẹ má sún wa kò gidi o. Ẹ bá wa fi Chief Sunday Igboho Adéyẹmọ, ẹ bá wa fi sílẹ̀ o, ẹ bá wa filẹ̀ o. Chief Sunday Igboho kì í ṣe wanted o, kì í ṣe criminal o. Láti pàtàkì tí ṣe àpàtàkì tí ṣe rally yìí, wàláì Ìgbòho pààyàn rí. Àwọn tá à ń tẹ̀lé wọn lẹ́yìn á pààyàn rí. Kódà tó bá tún gbẹ̀yàn báyìí, Ìgbòho bá ní ẹfẹ́ ní ẹlẹ̀, ẹ má bẹ ní ẹjà. Ẹ lọ mú ibi tí Ìgbòho ti pààyàn rí nígbà tá a ti bẹ̀rẹ̀ protest yìí, ẹ lọ mú jáde fún wa. Ó wá jẹ́ pé olódodo ọ̀rọ̀, ẹni tó sòdodo lẹ wá ń lé káàkiri. Ilé Oòduà bí yín o, ilé Oòduà bí yín o. Gbogbo ẹ̀yin ọba tí wọ́n fi jẹ, tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lọ́ jẹ́ ìwé ọba lẹ́yìn lórí, tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ pé ọba tẹ́ ẹ jẹ yìí kì í ṣe pé ọba politics lẹ fi ṣe, tí ẹ dẹ̀ mọ̀túnmọ̀ ẹ̀ṣẹ̀ ṣe, tí ẹ bá jà fún wa, orí adé á bí yín, orí àwọn onílẹ̀ á bí yín. Gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin alágbára ìlú, ẹ̀yin alágbára olóyè ìlú, tí ẹ bá dìde fún wa, tí ẹ support wa láti kó lẹ́kọ̀ọ́ ẹrú yìí, gbogbo ọmọ yín báyìí wọn máa sílẹ̀ wọ̀ ni. Ọlọ́run wa wọlá wípé kó lè dá ni bàbá yìí ń jà fún, kò sí lẹ́yìn kó bàjẹ́ o. Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀. Benin Republic, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí yín gan fún oore tẹ́ ṣe fáwọn ọmọ Yorùbá láti jẹ́ tí ẹ fi Chief Sunday Igboho lẹ̀ fún àwọn ọ̀tá kó mú. Odò àgbè wa o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Gbogbo àwa tá a wà ní orílẹ̀-èdè Yorùbá tí a sì ń ja ìjàgbara fún orílẹ̀-èdè Yorùbá, gbogbo wa la wà ní ibí o láti wá ṣe atótónu fún olórí wa tí wọ́n mú, ẹni tí í ṣe Adéyẹmọ Sunday Ìgbòho. Ìgbòho kì í ṣe ẹni tí ó yẹ kí wọ́n máa léka o, kì í ṣe ẹni tó yẹ kí wọ́n máa dùbú rẹ̀ lọ́nà, torí wípé olùgbèjà mẹ̀kúnnù ni o.
Mímú tí wọ́n mú Sunday Igboho kò tẹ́ wa lọ́rùn rárá o. Wọ́n ti pè fún ogun o, wọ́n pè fún wàhálà, wọ́n béèrè fún ìdààmú. Gbogbo rẹ̀ ni àwọn onílẹ̀ máa fi ta wọ́n lọ́rẹ o, torí wípé wọ́n ní mọ̀ ṣe ilé ayé ní gbé o. Ẹni tí ẹ bá ní ó mọ̀ ṣe, tó bá ti ṣe, ọ̀run ní lọ o, torí pé kì í ṣe bandit ní Sunday Igboho o. Àwọn tó ń dàlú rú, tí wọ́n ń bàlú jẹ́, wọ́n wà ń bẹ̀ o, wọn ò mú wọn. Kí ló dé? Kí ni Sunday Igboho ṣe? Lẹ́ẹ̀kejì, a dúpẹ́ lọ́wọ́ ọba Benin, Benin Republic, ọba ìlú Kotonu. A dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn ìṣọ̀dọ̀lẹ̀ àti gbogbo àwọn tó yí wọn po, wọn ìṣọ̀dàlẹ̀, wọn sì kì í sojo, ọmọ akin ni wọ́n, torí wọ́n mọ̀ wípé Sunday Igboho kì í ṣẹni àrífín. Torí náà ni wọ́n ṣe dúró wípé ẹnikẹ́ni tí ó gba Sunday lọ́wọ́ àwọn níbi tí ó wà yìí, kò sí ẹni lè gbà kúrò lọ́wọ́ àwọn, àfi kí wọ́n fi Sunday Igboho lẹ̀ kó máa lọ ilé rẹ̀ láyọ̀ àtàlàfíà. Ẹ wá wò ó, ẹni tó bá wá ní ọ̀nà bo ní ó gbégbà, bó ní ó ti ṣe, kó tó di ọjọ́ 2 òní, kò ní í kíje. Ẹni tó bá ní Sunday Igboho tí ń gbà wálẹ̀ nínú wàhálà ìdààmú, tó ní kí Fúlàní mọ̀ pa wá mọ́, tó ní wọ́n mọ̀ pa àwọn ọmọ wa, wọ́n mọ̀ pa àwọn ọkọ wa, ebi ń pa wá, wọn ò jẹ́ aró ń jẹjẹ, àgbẹ̀ ò lè wọnú oko, wọ́n ti bọ́dà, wọ́n ṣí bọ́dà nígbó nílẹ̀ Haúsá, gbogbo North ni wọ́n ti ṣí bọ́dà wọn, ebi wá ń pa wá ń bì. Ṣé wọ́n fẹ́ kí wọ́n máa wá, ṣé kí wọ́n máa wa Micra, kí wọ́n máa fi gbé wọn lọ ni? Kí ló dé? Ṣé wọ́n fẹ́ kí wọ́n máa pa gbogbo, wọ́n fẹ́ kí wọ́n pa gbogbo wa run ni? Gbogbo ẹ̀yin bàbá bàbá wa, ẹ dìde o, ẹ dìde o. Gbogbo ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, mo kí yín, mo kí yín. Ẹ̀yin náà ti ń gbégbèsè. Gómìnà wa, gbogbo ẹ̀yin gómìnà wa, ẹ mọ̀ wò rẹ, ẹ mọ̀ jí ó bàjẹ́. Wọ́n ní tìlú bá bàjẹ́, tó nílùú ni ó dà. Kò dìgbà táwọn akọni wa bá kú o, tí ẹ bá pa wọ́n tán, ká tó sọ wípé ìgbà náà ni ẹ wà jígìrì. Ẹ má jábàámọ̀ kẹ́yìn ọ̀rọ̀ wa. Ẹ rántí o, bí ẹ ṣe pàṣàrò wíwá ni o, bí ẹ ṣe pa Bíọ́lá rè o, Awólọ́wọ̀ bẹ́ẹ̀ náà ni o. Ẹ rí Túndé Ìdí Àgbọn, wọ́n yín lọ́rùn bẹ́ẹ̀ ni o, lóríṣiríṣi Gani Fáwẹ́hìnmí, gbogbo wọn wà ń bẹ̀. Kí ló dé? Wọ́n ti gbẹ́ pa gbogbo àwọn akọni wa tán. Èrè lókùn tá a rí, àwọn ọ̀fẹ́ rere o. Sunday Igboho ò gbọ́dọ̀ kú o, nǹkan kò gbọ́dọ̀ mú o. Ẹ má fún lábẹ́rẹ́ o, ẹ má dé mọ́lẹ̀ o. Gbogbo ẹni tó bá dènà rẹ̀, ikú ni ó pa o. Ẹ má jẹ́ wọ́n mú wá Nàìjíríà, wọ́n fún lábẹ́rẹ́ ikú ni o. Ẹ má jẹ́ wọ́n pa o.
Kí gbogbo wa pátápátá, pàápàá àwọn obìnrin, nítorí àwọn obìnrin ni ọ̀rọ̀ yìí kàn jù o. Tí wọ́n bá pa ọkùnrin, àwọn obìnrin la bí wọn o. Tí wọ́n bá pa obìnrin, àwọn obìnrin náà la bí wọn. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ nílùú yìí tí ò jẹ́ pé àwọn obìnrin ló bá jù. Kí gbogbo àwọn obìnrin àtàwọn bàbá wa àtàwọn ọmọ wa, kí gbogbo wa dìde, kí a dìde sí ọ̀rọ̀ òòṣà yìí, kí a má jẹ́ kí ìyà yìí kó jẹ́ gbé, torí tí ìyà bá jẹ òòṣà gbé, ó jẹ gbogbo wa gbé nìyẹn o. Tí ìyà bá jẹ òòṣà gbé, ó jẹ gbogbo wa gbé nìyẹn o. Ta ló tún fẹ́ dìde? Ta ló tún fẹ́ dìde? Ta ni aláàánú mẹ̀kúnnù? Ta aláàánú mẹ̀kúnnù tí ò bá jẹ́ Sunday Igboho? Nǹkan tó mú àwa obìnrin náà táwa náà fi dìde nìyẹn, pé kò sí bí òòṣà náà ṣe tó, bó ṣe ọkùnrin ni, obìnrin ló bó òòṣà. Mò ń fi àsìkò yìí pé gbogbo àwọn obìnrin ẹgbẹ́ mi, gbogbo yín ibikíbi tẹ́ bá wà, ẹ dìde. Abiyamọ ayé, ẹ̀yin tẹ́ kì í ṣàbíàgbà, ẹ dìde, ẹ dìde fún ìrànlọ́wọ́ yìí. Ẹ dìde, ẹ jẹ́ ká jọ ṣe, ìyà ò gbọ́dọ̀ jẹ wá. Kí ni Sunday Igboho ṣe? Ṣó jalè ni? Ṣó rape ni? Ṣó fàdíyà ni? Ẹ dá mi lóhùn, ṣé kidnapper ni? Ó jáde, ó ní wọ́n ń rape àwọn obìnrin, ó ní wọ́n ń pa àwọn èèyàn wa, ó ní wọ́n ń pa àwọn bàbá wa lóko, a ò lè lọ sóko mọ́, èèyàn ti wọ̀lú. Ó jáde pé kírú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́. Ó ń tawájí, ó ń create awareness, ó ń ṣe rally, ó ń jó, ó ń yọ̀, ó ń sọ fún gbogbo àwọn Yorùbá pé àsìkò tó ká dìde, ká dìde fún ìlú bàbá wa, kí ìyà má bàa jẹ wá. Ṣérú ẹni bẹ́ẹ̀ ló wá yẹ ká máa so lókun, ká máa wá kiri?
Àwọn ẹni burúkú wà ńlẹ̀, àwọn wà ńlẹ̀ tá a lé wọn kiri. Gbogbo bandit wà ńlẹ̀, wọn lé wọn kiri o. Àwọn herdsmen wà ńlẹ̀, wọn lé wọn kiri. Kí wọ́n ní Ìgbòho fi ṣorí? Kí ló fi ṣorí tó wá di ọ̀tá àwọn èèyàn, tó di ọ̀tá bẹ́ẹ̀ mi ṣe rí o, ọ̀tá àwọn kan, ọ̀tá àwọn tó ti jẹ tó ti yó? Wọ́n wá ní àwa tálíkà làwọn fẹ́ fìyà jẹ. Ọlọ́run ò wá ní jẹ́ kíyà ó jà wá. Gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tó bá mú ọyàn obìnrin, tó bá fi ọ̀bẹ gbé jáde ni, wọ́n fi òbó wọn bí jáde ni, tí ó mú ọyàn lára yẹ, tí ò bá mú ọyàn ní abẹ́ yẹ, tó mú ọyàn obìnrin, ẹnikẹ́ni náà ó gbẹ́nu yẹ fojú mẹ́sàn-án ni o, wọ́n gbé sínú incubator ni o, tó wá ní ìyà tó tọ́ tó ń fẹ́ fi jẹlẹ̀ Yorùbá rè, tó ló ń fẹ́ fi jẹ́ àwọn obìnrin Yorùbá nì, kí alálẹ̀ ò bá wa mú wọn o, kí alálẹ̀ ò bá wa mú wọn o, kí Ọlọ́run ẹlẹ́dàá kan dúró tì wá, kan gba Ìgbòho sílẹ̀ lọ́wọ́ àwọn amúnipa, ìjọba amúnipa, ìjọba amúnisìn. Ìgbòho! Ìgbòho!
Bákan náà, a rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó túyá síbẹ̀ láti sọ wípé kí ìjọba dákun dábọ̀ kí wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀ nítorí pé ọjọ́ wọn ti wà ní ìgbẹ́jọ́. Bẹ́ẹ̀ làwọn míì sọ wípé kí àwọn ìjọba ìlú Benin Republic kó má gba ìjọba orílẹ̀ Nàìjíríà láàyè láti mú olóyè Sunday Igboho kúrò nílùú Benin, ìyún Kútọ́nù, wá sílẹ̀ Nàìjíríà nítorí kí wọ́n bá ṣe ní kúmọkùmọ. Àwọn kan ní kí wọ́n fi sílẹ̀ bẹ́ẹ̀ nítorí kò tẹ́jú òfin ìlú ìjọba Benin Republic mọ́lẹ̀.
Ọjọ́ 22 oṣù keje ọdún 2021, gbogbo ọmọ Yorùbá wọ́n dẹ̀ pọ̀ bí gan. A rí bàbá, àlàáfíà ni bàbá wà. Lọ́ọ̀yà sì ń ṣiṣẹ́ lọ lórí ọ̀rọ̀ bàbá, àlàáfíà ni wọ́n wà. Gbogbo àwọn tó ń gbé rumours kiri pé wọ́n so lápá, wọ́n so lẹ́sẹ̀, wọ́n fi ń jìyà, kò rí bẹ́ẹ̀ o. Sunday Igboho jìyà o, mo ò ní rí jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ni Agbọmọlà Ajírọ Tútù.
Gbogbo mo kí gbogbo àwọn ọmọ Yorùbá ní gbogbo àgbáyé, ní diaspora ní gbogbo àgbáyé. Mo fẹ́ kí gbogbo wa kí a fi mọ̀ ṣọ̀kan, ká lọ fọkàn balẹ̀. Bàbá wa Chief Sunday Igboho, àlàáfíà ni wọ́n wà.
Ṣe kò bá bẹ́ẹ̀ fojú rí wọn?
A rí wọn báyìí.
Èmi rí wọn.
A rí wọn, a rí wọn báyìí. A rí wọn.
Gbogbo wa la rí wọn.
Wọ́n wà òkè. Mo nígbàgbọ́, mo dẹ̀ ní àṣẹ Òdùmarè, mo nígbàgbọ́ pé.